Láláì ní fàkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kọ́mọ, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ìwé ṣọwọ́ sí pásítọ̀ kan o. Pásítọ̀ náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀kàfọ̀. Wọ́n ní kó wá wí tẹnu rẹ̀ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti àwọn ẹ̀sùn míì tí wọ́n fi kàn án. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Wo, tó bá jí ètò ìdìbò ọdún 2027, Trump ó gbé ọ. Ta ló wí bẹ́ẹ̀? Wọ́n wí bẹ́ẹ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà.
Tó bá jí.
Sábà ṣe mọ̀gòmọ́gò bò lọ́dún 2027, Trump ó gbé ọ.
Ó yé mi wàyí, Trump ní.
Ọmọ mi kan máa sọ pé bàbá rẹ ó lù ọ́ tí bàbá rẹ bá dé.
Trump ní kòkòlájà kòkòlájà. Ọmọ kẹ́ láyé ìgbà kan wọ́n máa ń fi kòkòlájà dẹ́rù bà àwọn ọmọ kéékèèké. Wo, kòkòlájà ń bẹ o, yóò gbé ọ panumọ́ o.
Ìwé ìròyìn Nigerian Tribune tábàdé nínú ìròyìn ẹ mọ̀ gbọ́.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti pa á láṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ àwọn ọmọ ogun, àwọn ọlọ́pàá, àwọn DSS. Bàbá ní kí wọ́n rí i dájú pé àwọn fi páńpẹ́ ọba mú gbogbo àwọn agbésùnmọ̀mí tí wọ́n tún ṣe ìkọlù ní ìpínlẹ̀ Niger. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni eléyìí wà. Níbẹ̀ ni akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ADC ló ti sọ̀rọ̀. Ó ní ipa eléyìí tí Peter Obi tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú yìí, ipa tó ń kórè yìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Àwọn ajínigbé kan tí wọ́n jí elétò ìlera dókítà tí wọ́n jí gbé o ní ìpínlẹ̀ Edo pẹ̀lú bọ̀dá rẹ̀, wọ́n máa ń béèrè fún 200 mílíọ̀nù náírà báyìí gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Kọ́lọ́run gbà wá o. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni èèkàn nípa ìmọ̀ ìròyìn àti ojú àálò ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ àti mímọ̀ nípa àwọn nǹkan mèremère eléyìí tó jẹ́ ti ojú òpó ayélujára, ó ní òun ṣe àtìlẹ́yìn fún Tinubu látàrí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí ti jáde wá o. Àwọn agbébọn wọ́n ya wọ ọjà kan, wọ́n sì ṣe ikú pa ó kéré tán 30 ènìyàn. Wọ́n tún jí àwọn ènìyàn míì gbé sá lọ o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ alága àjọ BOT nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, níṣe ní ọ̀dà o tí Alex Otti tó bá lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò òdìbò àti wọlé gẹ́gẹ́ bí gómìnà nínú ètò òdìbò tó ń bọ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí rédíò fáwọn akẹ́kọ̀ọ́ nítorí ìkọlù àwọn ajínigbé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Èmi ò ní kọ orílẹ̀-èdè Nàìjíríà tí, I will never give up on Nigeria. Azim òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Mo gbéra páhún báyìí, mo lọ sí ìpínlẹ̀ Èkó.
Lè ṣó níbẹ̀.
Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti fi ọ̀rọ̀ ìdánilójú léde o fún gbogbo àwọn ará àti olùgbé ìpínlẹ̀ náà wípé iṣẹ́ àkànṣe tí yóò mú ìpínlẹ̀ náà tẹ̀síwájú lòun yóò gùn lé o. Ìwé ìròyìn The Sun ló tì í jáde.
Kò sí ẹ̀tàn kankan nínú pé máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC wípé o ò ní jìyà eléyìí tó bá tọ́ sí ọ. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ alága apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Àṣìwí òsì àṣìgbọ́ ló wà o. Gumi ó mà ti tètè sọ̀rọ̀ síta. Gumi ṣàlàyé wípé mi ò sọ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ń wá mi o, ẹ̀sìn mi gbọ́ ni o, lórí fọ́nrán fídíò kan tó ń jà rànyìn lórí ayélujára. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
The fear of America is the beginning of wisdom.
Ah, àṣé tí wọ́n bá sọ pé kò ní ṣe kinní kan fún ẹni tó nà mí, àṣé olúwa ẹ̀ ti jẹ́
Ìyò tó yà ni, ìyò tó yà ni.
Ọgbẹnu tẹ́wà yìí.
Wo, ìwé ìròyìn Nigerian Tribune náà ló kọ eléyìí tó sì ń sọ fún ìjọba àpapọ̀ látẹnu Peter Obi wípé.
Àsìkò ti tó báyìí kí ẹ fòpin sí ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó ti ṣẹlẹ̀ yìí, ó tó gẹ́ o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ àwọn tó máa ń ṣe kinní tí wọ́n fi ń téèyàn fi ń tọ́lẹ̀tì àti àwọn oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú omi, plumber, òun ló fòun sọ̀rọ̀ tó ṣàlàyé wípé òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n kọjú ìbọn dà mí, wọ́n ní kí n san 700,000 náírà lójú ìbọn. Kí ló ṣẹlẹ̀ àti wípé kí lẹni náà ṣe? Ẹ ò gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation, inú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Wike ti jẹ́ ó di mímọ̀ wípé èmi ò ní jẹ́ wọ́n tẹ̀mí rì lórí ètò òṣèlú lọ́dún 2027. Wike òun náà ni ó sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Àgbáríjọpọ̀ àwọn àdúgbò Ayétòrò kọ̀wọ̀ sí wọ́n ṣe ìpàdé àpapọ̀ lọ́dọọdún láti jẹ́ kí àlàáfíà àti ìṣọ̀kan kó fẹsẹ̀ rinlẹ̀ ní agbègbè Ayétòrò kọ̀wọ̀ sí. Ẹ ó gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Kwankwaso ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú NNPP òun náà ni yóò yan àwọn tí wọ́n jáde o gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì rẹ̀ lọ́dún 2027 láìpẹ́. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá ṣe etí ìgbọ̀yìn. A ó tún ní ìpele ìpele bí aṣọ ìyẹ̀lẹ̀, a ó gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, a ó jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tí ìlú dé dúró. Bẹ́ẹ̀ ni a ó tú ewé lára kínní ọ̀hún, yóò wá wà ní golonto. A ó wá máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bẹ́lẹ̀ yìí ṣe rí rèé, bó ṣe rí rèé. Àwa ní ìkànnì wa níbí yìí pín ilé láàrin ìkan ò gbọ́dọ̀ jò kan nílé ọlá lọ́mí. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa o níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì alàlójá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n, òun náà lè ń gbọ́ lọ́wọ́ tó ń rẹ̀ dòdòdòdòdòdò, tó ń kùn yùngbàyùngbàyùngbà, tó ń dún sí yín létí. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí òkè téńté tábìlì láwà ní ìjọba ìbílẹ̀ Kájọlà lálẹ́ tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan. Kájọlà kájọ lówó lọ́wọ́, Kájọlà kájọ soríire, ọ̀rọ̀ kò bá lẹ́jọ́ nú. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa lórúkọ Ọlọ́run aláwòrábí tó sọ yín tó sọ ẹ̀mí wa di àsìkò yìí. Ọgbọ́n wa kọ́, bẹ́ẹ̀ ni òye wa kọ́ la fi wà láyé wà láàyè. Ẹ̀dá tó bá wà láyé tó wà láàyè kó fi ìfògo fún oníṣẹ́ ńlá. Ìkànnì wa lẹ̀ ń gbọ́ lọ́wọ́ o, ẹ má yí kúrò níbẹ̀ o, ẹ yí sókè, ẹ jẹ́ kó máa kọ, ẹ jẹ́ kó máa já lálálá ní gbogbo ilé epo, ẹ jẹ́ kó máa dún ní gbogbo ilé ìtajà, ẹ jẹ́ kó máa dún o. Bẹ́ẹ̀ ilé epo yín kò ní jóná, bẹ́ẹ̀ ni ilé ìtajà yín kò ní gbaná o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé, láṣẹ Èdùmàrè, ilé ò ní wó pa yín o. Ilé ò ní wó pa yín, bẹ́ẹ̀ ni ọ̀nà ò ní nà yín, gbangba ta kò ní gbá yín lójú. Àwọn olùkọ́ tí wọ́n ti wà ní ilé ẹ̀kọ́, ẹ rọra ṣe, ẹ rọra na ọmọ, kẹ́ ẹ sì ṣọ́ra ṣe. Láṣẹ Èdùmàrè, ẹ ní ṣe ọmọ nà, bẹ́ẹ̀ ni ẹ ní ṣiṣẹ́ ṣe o. Láṣẹ Ọlọ́run aláwòrábí, gbogbo wa a ò ní jọ ṣiṣẹ́ ṣe, a ó fi àìkú dẹ́gbẹ̀ra. Ká má dé nà pẹnu, ká má ba kínní ọ̀hún lọ ní ọ̀pẹ́ títí nítorí àkókò lówó nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. Àkíyín káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúná ròyìn fún ti tàárọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́yìn ti ṣe mọ̀ wípé àárọ̀ kùtùkùtù báyìí òun náà làwa máa ń pàtẹ ọjà ròyìn, tó sì jẹ́ pé ẹ̀yin náà lẹ́ẹ̀bà wa náà. Àwọn tí wàá gbé tàárọ̀ yìí dé o, àgbé tàná dànù, àgbé tuntun dé. Ìkànnì síìpù lẹ́gbọ̀ọ́ o, 89.1 FM eléyìí tí a wà ní Ìṣíà, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́. A kú ìwọlé àwọn ọmọ òní lágbára Ọlọ́run. Àwọn ọmọ ọ̀hún Àlùbáríkà.
ọkàn rẹ̀ ń já gbìgbìgbì. Àmín o, mo lọ́kàn rẹ, ọkàn rẹ balẹ̀ ní pẹ̀sẹ̀.
Sọ́kàn tiẹ̀ ò ọkàn tiẹ̀, sọ́kàn ọkàn tiẹ̀ ò ó kọ́kọ́ lẹ́kàn mi já jìjì, tó wá lọ́kàn mi balẹ̀. Sọ́kàn tiẹ̀ ò já jìjì, ọkàn tiẹ̀ balẹ̀.
Ọkàn mi ò já. Ọlọ́run ní ààbò wa àti agbára.
Ó ti yé mi o. Ẹ wò ó, akínkàbọ̀ sí ìkànnì yìí ó jẹ bó ti jẹ́ náà nu ìkànnì alára àgbà yìí. Ẹ wo, ẹ fọkàn balẹ̀ o, gbogbo nǹkan tó bá le, Ọlọ́run nìkan náà ló lè sọ ọ́ dẹ̀rọ̀ lágbára Ọlọ́run. Gbogbo tó sì le nínú ayé wa, gbogbo ẹ̀ náà ni wọ́n padà dẹ̀rọ̀. Ìta nílò Láti fi ṣe bàbá lórí àwọn ọmọ, láti fi ṣe ìyá lórí àwọn ọmọ, láti fi ṣe uncle lórí àwọn ọmọ tó rọ́ǹkù náà wúlò nígbà míì. Gbogbo ẹ̀ náà lọ́lọ́run ó ṣe fún wa o lágbára Ọlọ́run. Àwọn ọmọ yìí á wàá jèrè wọn. Àwa tá à ń ṣe wàhálà rẹ̀ báyìí, ìgbà tó oore rẹ̀ bá dé, wọn ò ní máa fi fúláwà, wọn ò ní máa fi ránṣẹ́ sí wa o.
Àmín o.
Èmi àti yín á jọ jèrè àwọn ọmọ wa.
Àmín o.
Ẹ̀yin bàbá, ẹ má jẹ́ bàbá bàbá gbogbo ayé.
Àmín o. Àmín o. Àmín o. Wọn ò ní mọ kọrin yìí pé àtìgbé bàbá relé.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ní jẹ́ àrírú ẹ o.
Àmín o.
Ẹ̀hẹ́n, àwa náà ó jẹ́ wọ̀nba díẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin obìnrin náà lẹ́jẹ̀ ń tọ́pọ̀ jù. Ṣùgbọ́n àwa náà ó
Kí ló dé tó ọjọ́kùnrin ó jẹ èyí tó pọ̀ díẹ̀?
Àìrọ̀ ṣáàjò mi ò jẹ́ ń tó pọ̀ jù. Ọkùnrin gidi kọ́ ni máa ń sọ pé kí ìyàwó òun sojú òun lọ.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kọkùnrin náà jẹ.
Kọkùnrin náà ó jẹ. Àwa náà jẹ dáadáa, ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀.
Àmì ò Dẹ díẹ̀ tó wíhun kéré.
Kí bàbá tí ò bá rí ṣe náà ni máa ń sọ pé dandan kó wọn jẹ.
Ṣùgbọ́n kọkùnrin náà jẹ.
Davido ní jẹun, Adeleke ní àbá Adeleke ní jẹun Davido. Ẹwọ ẹ mọ̀jà dààmú ara wa. Ọlọ́run ó kẹ́ àwa náà, táwa náà ó fi lè ṣe bàbá gidi lórí ọmọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Àwọn ọmọ ìyá á jèrè wọn. Ẹ̀yin ọmọ náà, ẹ ṣe jẹ́jẹ́, ẹ máa gbọ́ rédíò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ṣe jẹ́jẹ́ o pẹ̀lú àwọn òbí yín. Ìwọ̀nba iye tẹ́ ẹ mọ̀ pé wọ́n ṣe wàhálà lé yín lórí, ẹ̀yin náà rí i pé wàhálà yóò rọrùn.
Kò rọrùn o.
Bí wọ́n bá gbé ice water lọ́mọ mi lórí wípé kó sun lọ wájú mbẹ́, yóò wú lẹ́nu ni. Ibi tí ìyá rẹ̀ sì ti ń rówó nù, ìyá tí ò tijú tí ń lọ bọ́ kiri nǹkan wá tí wọ́n sì ń jẹ́ tó ń gbẹ́nu gbẹ̀ngbẹ̀ngbẹ̀ kalẹ̀ bí àtàyà súlẹ̀ wọ́n ní ó gbẹ́nu gbẹ̀ngbẹ̀ngbẹ̀ kalẹ̀, ọ̀ ń jẹ gbogbo ẹ̀. Ẹ dákun, ẹ̀yin ọmọ, ẹ jẹ́ káwa náà ó ṣe jẹ́jẹ́ o lágbára Ọlọ́run. Àwa náà ó sọmọ fún àwọn òbí wa, wọ́n sì jèrè tiwa náà.
Àmín o. Àṣẹ o.
Ambassadọ̀ Ọlárẹ̀wájú Álímì ló kọ́ mi. Ẹ̀ lẹ́ńbẹ̀ wo, ẹ kú kalẹ̀.
Tó ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn, ẹ kú kalẹ̀ ẹ̀yin alára wa. Káwọn náà kínní ọ̀hún, tá a bá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe o, nítorí wípé ikán kì í tijú àmọ́lé, bẹ́ẹ̀ ni ìran èrùn wọn kì í tijú àmàgìyàn, alápàǹdẹ̀dẹ̀ wọn kì í tijú àmọ̀gìrì ní ìta gbangba. Káwọn náà ìròyìn ọ̀hún ká máa tu ní ìpele ìpele, ká máa fi lélẹ̀ ọ̀rọ̀ bá lẹ́jọ́ nú. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ké sí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò káàkiri kọ̀rọ̀kọ́ńdó orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ọmọ ogun, àwọn ọlọ́pàá, àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé etí yín mélòó? Wọ́n ní méjì ní sà. Wọ́n sọ yìí pé ẹ rí i dájú wípé gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún ṣiṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ Niger, ẹ fi páńpẹ́ ọba kẹ́ ẹ fi mú wọn o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ké sí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè yìí pẹ̀lú gbogbo àwọn lẹ́kalẹ́ka tó ní ṣe pẹ̀lú ètò ààbò, àwọn ọ̀gá àgbà fún gbogbo àwọn elétò ààbò, àwọn ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn àjọ DSS, tó fi mọ́ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ ètò ààbò kàn. Bàbá ṣàlàyé wípé ẹ rí i dájú wípé ẹ fi páńpẹ́ ọba àti gbòòrò òfin kẹ́ ẹ fi gbé àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò, àwọn igi wọ́rọ́kọ́ tí dáná rú, àròkàrò tí dọ̀bẹ́nù tí wọ́n sì ń mi orílẹ̀-èdè Nàìjíríà gbìgbìgbì nípa kí ètò ààbò kó má dúró déédéé, pàápàá jùlọ èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún ṣiṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ Niger. Nínú àtẹ̀jáde náà tí agbẹnusọ fún ààrẹ lórí ìròyìn àti ìfiléde tó fi léde ní àná òde yìí, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ o. Tí ẹ̀ bá gbàgbé, ìròyìn ló ti gbalé-gbalẹ̀ ló gba oko tó sì gbòde wípé àwọn adìhámọ́ra, àwọn agbésùmọ̀mí ni wọ́n tún ṣiṣẹ́ láabi wọn ní ọjà ńlá kan ní ìpínlẹ̀ Niger. Ó kéré tán, bí ìwé ìròyìn yìí tó wà níwájú mi yìí, ìwé ìròyìn Daily Post, bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé pé ó kéré tán o, 40 ènìyàn ló tẹrígbàsọ ní ìfọ̀nàfọ̀nso. Nínú ọ̀rọ̀ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi léde fún àwọn oníwèé ìròyìn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ gbọ́dọ̀ fi páńpẹ́ ọba mú wọn níbi yòówù tí wọ́n lè wà, láàyè yòówù tí wọ́n lè wà, àní ẹ fi gbóró òfin gbé wọn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lọ́mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ti ń dún màhùrù màhùrù mọ́ ààrẹ Bọ́lá Tinubu wípé bàbá, etí yín mélòó? Wọ́n ní méjì ni. Tó bá di ọdún 2027, ẹ má wulẹ̀ gbìyànjú o láti ṣe mọ̀gòmọ́gò bò. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, gbígbé òun náà Trump yóò gbé yín. Pierce òun náà ló sọ̀rọ̀ yìí tó sì ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ Bọ́lá Tinubu. Èèkàn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Dókítà Adétòkunbọ̀ Pierce, òun náà ló sọ̀rọ̀ wọn o, tó sì ń ṣe ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn míì tí wọ́n jẹ́ olóṣèlú lórílẹ̀-èdè yìí wípé ọdún 2027 òun náà là ń wò dẹ̀dẹ̀ tí sì ń wò wá, táwa náà ń wò yìí. Ètò òdìbò ó ń bọ̀ lọ́nà. Gbogbo èèyàn ní máa ń wo orílẹ̀-èdè Nàìjíríà tẹ́kítẹ́kí, tí wọ́n ń fi ẹ̀gbẹ́ ojú kan tí wọ́n fi ń wò wá bẹ́ẹ̀ yìí. PS òun náà ló sọ̀rọ̀ kìlọ̀ yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan eléyìí tó ṣe lójú òpó móhùnmáwòrán kan ní ọjọ́ Àìkú lánàá òde yìí. Níbẹ̀ òun náà ló ti ń sọ̀rọ̀ tó ní ẹ wò ó, látàrí àní ètò òdìbò eléyìí tó yanrantí ní àwọn àgbáríjọpọ̀ àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, pàápàá jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ǹjẹ́ yín ọmọ wípé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ń wò yín lásìkò tẹ́ wà yìí? Gẹ́gẹ́ bó ti wí, ó jẹ́ ó di mímọ̀ wípé ká gbé ìbò, ká jíbò àbí ká tàbò káràbò lọ́dún 2027, eléyìí yóò ní ipa tó pọ̀ nínú ètò ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àmọ́ ṣá o, ẹ̀yin ẹ kàn gbà pé gbogbo àgbáyé òun náà ló ń wò yín, nítorí pé wọ́n ti gbé àwọn àjọ kan kalẹ̀ tẹ́lẹ̀ eléyìí tí ìmọ̀ ń mójútó àwọn bí ètò ìdìbò ṣe ń lọ láwùjọ àgbáńlá ayé. Ṣùgbọ́n lákòókò yìí, ilé ẹjọ́ eléyìí tí máa ń mójútó ètò ìdìbò láwùjọ àgbáyé, International Criminal Court, ICC, àwọn náà wà lára àwọn tí wọ́n ṣe ètò ìmójútó ìdìbò wa lọ́dún 2027. Ó ní eléyìí kìí sì ṣe àkọ́kọ́ o tí wọ́n ti mójútó, ṣùgbọ́n lákòókò yìí gbogbo ojú ní wo orílẹ̀-èdè Nàìjíríà. PS òun náà ló wá sọ o, ó ní ẹ wò ó, ẹ̀wù kan rọ ààrẹ Bọ́lá Tinubu ni wípé bàbá, ẹ jẹ́ kí ètò ìdìbò ọdún 2027 kó lọ bó ṣe yẹ kó lọ, àìjẹ́ bẹ́ẹ̀ gbígbé wọn gbé yín o, Trump.
Ìhàlẹ̀ tiẹ̀ gẹ́ ti wá pọ̀ báyìí. Èwo ni he?
Ìwé ìròyìn The Nation.
Dákun, karòyìn jàre.
Ìwé ìròyìn The Nation.
Èwo ni he? Ìbẹ̀rù jẹjẹ.
Wo mo bá ra bẹ kàròyìn kan kàròyìn o, ọ̀rọ̀ burúkú ohun ti láftà ni.
Tó kò sí ọ̀nà. Jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Leadership láàárọ̀ yìí o. Àwọn ajínigbé tí wọ́n jí ẹ̀gbọ́n àtàbúrò kan gbé, wọ́n máa ti ń béèrè fún 200 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Kọ́lọ́run kó gbà wá o ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ajínigbé wọ́n jí ẹ̀gbọ́n àtàbúrò gbé, wọ́n sì ti fohùn léde, wọ́n ti ké sí àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n pè àwọn mọ̀lẹ́bí náà lórí ẹ̀rọ gàásìmílétí wípé 200 mílíọ̀nù náírà ni àwọn yóò gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àwọn ẹ̀gbọ́n àti àbúrò tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n pe orúkọ wọn ní Ibrahim àti Tauri Abu, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Leadership bó ṣe fi léde o. Ọjọ́ Ẹtì, ọjọ́ 2 oṣù kínní ọdún 2026 tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ló wáyé, gẹ́gẹ́ bí bàbá àwọn ẹni tí wọ́n jí gbé, ẹ̀yẹn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mọ́mì Tauri, òun ni ó fi ọ̀rọ̀ náà léde lánàá ọjọ́ Àìkú. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé àwọn ajínigbé náà ni wọ́n ti kàn sí àwọn mọ̀lẹ́bí lórí ẹ̀rọ gàásìmílétí wọn wípé 200 mílíọ̀nù náírà ni àwọn yóò gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ẹni náà bá ní àwọn bá bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé ẹ dákun, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, àlówó. Wọn ní àwọn ajínigbé ọ̀hún wọ́n sì sọ wípé àwọn yóò gba 100 mílíọ̀nù náírà. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, nínú ọ̀rọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, ìyẹn Eno Ekondem, òun ni ó fọ̀rọ̀ náà léde tó sì ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé òtítọ́ ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà o, tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ti wà ní ojúlọ́lá kan fi sọ́rí, tí wọ́n ti ń lọ tí wọ́n ti ń bọ̀ wípé láti gbà wọ́n kalẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ó ṣe ní àdúrà yìí pé àdúrà òun ni wípé kọ́lọ́run jẹ́ kí wọ́n padà wálé ní àlàáfíà ara àti kí ohunkóhun kan kó má ṣe ṣe àlàáfíà ara wọn. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde o, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí náà tún wà o. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ADC ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé dídarapọ̀ tí Peter Obi tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC, ó lélẹ́yìí yóò jẹ́ kí ìlọsíwájú kó bá ẹgbẹ́ òṣèlú náà. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ léde tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìdarapọ̀ fún ẹni tí ó ti wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party nígbà kan rí tó sì tún jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023, Peter Obi, wọ́n ní dídarapọ̀ tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC yìí, wọ́n ní yóò jẹ́ kí ìmúṣinṣin kó bá ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ó kéré ta o, látàrí ìdarapọ̀ Peter Obi yìí, ìjẹ́ yìí mọ̀ wípé àwọn tí ó jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n kéré tán mẹ́jọ níye, Òun náà ni wọ́n ti ṣetán báyìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Oúnjẹ òdì mímọ́ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra kó tó dìgbà yìí, òun náà ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú AP, ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, tó sì jẹ́ pé ní kòpẹ́kòpẹ́ yìí òun náà ló tún gbé àga rẹ̀ tó ní inú ẹgbẹ́ òṣèlú ADC òun lòun tún wà báyìí lélẹ́yìí tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ ní ìpínlẹ̀ Enugu ní ọjọ́rú eléyìí tí ọkọ̀ já yìí. Lẹ́yìn èyí náà ló ti wá jẹ́ ó di mímọ̀ wípé ọ̀rọ̀ eléyìí tí wá ń jáde sí gbòòrò ayé báyìí, àwọn èèyàn ti mọ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC kò kéré mọ́ ní gbòòrò ayé, pàápàá jùlọ ní apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé tẹ́ ẹ bá bójú wo dáadáa, ẹ mọ̀ pé ní apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ mọ̀ wípé Peter Obi kò kéré láwùjọ bẹ̀, eléyìí tí ó sì jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ní ìgbàgbọ́ níbi tí Peter Obi tó bá gbé àga rẹ̀ lọ o. Ó ní òun wá ṣe ìwú, òun wá kí àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn Peter Obi, the Obedient Movement, eléyìí tí wọ́n ṣe àtìlẹ́yìn nílẹ̀ yìí àti lókè òkun, wípé ìtàn yóò túnra rẹ̀ kọ́ o pẹ̀lú bí Peter Obi bó ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti wí, ó ní gbogbo àwọn eléyìí tí wọ́n ti wá dúró báyìí wípé àwọn fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, kọ̀pẹ́kọ̀pẹ́ ẹ mọ̀ rí orúkọ wọn níta. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ̀ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn agbébọn wọ́n ya wọ ọjà, wọ́n sì ṣe kópa ó kéré tán 30 ènìyàn sókè, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde. Wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì gbé sá lọ ní ìpínlẹ̀ Niger. Kò dín ní 30 ènìyàn tó ti pàdánù ẹ̀mí wọn báwọn agbébọn bí wọ́n ṣe ya wọ ọjà kan ní ìlú kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kanzuwandaji ní ìpínlẹ̀ Niger lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 3 oṣù kínní ọdún 2026. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà sọ wípé láti inú igbó ọba kan tó wà ní agbègbè náà làwọn agbébọn ọ̀hún ni wọ́n ti tú jáde ní kẹ̀tíkẹ̀tí, tí wọ́n sì lọ sí inú ọjà, wọ́n dáná sun apá ibì kan ní inú ọjà náà. Àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger tó fi síta, ìyẹn Wàsíù Abiodun, òun náà ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ lánàá òde yìí fún àwọn oníwèé ìròyìn, tó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ò ti tọ́ ni o. Bákan náà ló sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí àwọn kò tí ì lè fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí ni àwọn agbébọn yìí ni wọ́n jí gbé wọnú igbó lọ. Abíọ́dún fi kún wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ń ṣiṣẹ́ wayawaya, wọ́n ń ṣiṣẹ́ takuntakun lásìkò yìí láti rí i dájú wípé wọ́n gba àwọn ènìyàn náà àti wípé wọ́n rí wọn gbà padà. Abdullahi Rọ̀fíà, òṣìṣẹ́ àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Niger, òun náà kín ọ̀rọ̀ náà lẹ́yìn, tó sì ṣàlàyé pé ọ̀bẹ àti àwọn nǹkan ìdágbẹ̀mí ni wọ́n fi dúnkokò dínkùnà ọ̀hún mọ́ àwọn tó wà nínú ọjà ọ̀hún, tí wọ́n sì ṣe ìkọlù sí wọn o. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n wá ṣàlàyé wípé àwọn ará àti olùgbé agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger, ìbẹ̀rùbojo ó ti gba ọkàn wọn báyìí, tí wọn ò sì lè jáde sí ìta mọ́, nítorí wípé wọn ò tún mọ irú ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀. Kọ́lọ́run kó gbà wá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú APC ní apá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ apá
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ló ti sọ̀rọ̀ jáde o, tó ní ẹ wò ó, gbogbo àwọn tí ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, kìí ṣe pé tí ẹ bá lẹ́bù lẹ́rù àní lè sọ ọ́ síta o. Ẹni tí ó jẹ́ igbákejì nínú ẹgbẹ́ òṣèlú APC ní apá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló ti sọ̀rọ̀, òun náà ló ti ní ẹ wò ó, apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, ó jẹ́ ẹ má bínú, Comrade Mustapha Salihu, òun náà ló ti sọ̀rọ̀ kan síta o, tó ń jẹ́ ó di mímọ̀ wípé kìí ṣe wá gbàkàrà wá gbàdùdú tí ọmọ kékeré tí fi máa ń wojú èèyàn, òun náà ni àwa fi ń ṣe ẹgbẹ́ òṣèlú APC o. Ó ní ọ̀rọ̀ táwọn kan sọ wípé tó o bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ọ̀lẹ́jọ́ jẹ́ mọ́, ní kò sírú rẹ̀ o, ta ló ń gbèrú rẹ̀ káàkiri? Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC àbáwọn tí wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ẹnikẹ́ni bọ́dì eléyìí tí ó bá lẹ́jọ́ jẹ́ nínú wọn, gbogbo wọn náà làwọn ó fà fófin o, àbí àjọ EFCC láti wọ́ọ̀dì wọn, láti ṣe ìwádìí ọ̀rìn kíniwín lórí wọn.
Nínú ọ̀rọ̀ eléyìí tó ń bá àwọn oníròyìn sọ nílé rẹ̀ tó wà nílùú Yola ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta, níbẹ̀ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu kò gbè lẹ́yìn ẹni tí bá ń jẹ àjẹbánu àjẹrákábá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun wá challenge anybody, òun mọ̀ létè yín wípé ẹnikẹ́ni tó bá ti rí i pé ààrẹ Bọ́lá Tinubu ó ń kó àwọn kan sòdí, ẹjọ́ dákọ̀ wọn, tó bá dákọ̀ wọn iná láàfin mọ̀ wípé ẹni báyìí òun náà ni ó ń ṣe ìdúnmọ̀húrú mọ̀húrú mọ́ àwọn kan látàrí pé kẹ́ ẹ lè darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Saliu ó tún fi kún un, ó ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú APC náà ló jẹ́ pé tí wọ́n bá ti wá sínú ẹgbẹ́ òṣèlú náà, á ti béèrè pé má bínú o, ṣọ́ ọ lẹ́bọ lẹ́rù àbọ̀ lẹ́bọ lẹ́rù? Táwọn bá sì ti yẹ ẹrù rẹ̀ wò, táwọn rí i pé kò sẹ́bọ ńbẹ̀, iná làwọn fi ń gbà wọ́n o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC kìí ṣe ẹgbẹ́ eléyìí tí ń mú irú wá ògìrì wá. Ìròyìn ọ̀hún ó gùn ọ̀fẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀ mú wé ìròyìn Nigerian Tribune eléyìí tó jáde fún ti tòní.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, a ó máa sún sápá iwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkíni yìí. Ìdúpẹ́, ìdúpẹ́, ìdúpẹ́. Gbọ́njẹ̀tòrò Youth Day 2026 pẹ̀lú àjọṣepọ̀ gbogbo ọlọ́jà Gbọ́njẹ̀ pátá lábẹ́ olóyè Alhaji Afọlábí Kazeem Ariowo, Baálẹ̀ Gbọ́njẹ̀ Òkè-Òò, ní à ń kí tolórí tẹlẹ́mù eléyìí tí ó nípa kan lọ́nà kan tàbí òmíì níbi Gbọ́njẹ̀tòrò Youth Day eléyìí tí a ṣe kọjá. Bàbálọ́jà, ìyálọ́jà, àgbà Gbọ́njẹ̀, chairman ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Òò, olórí ọ̀dọ́ Òkè, Honourable Musibau Action, Honourable Kọ́lá Sulemonu, Dókítà Múyìwá Gbadegẹṣin, Honourable Káfúrúgbìn Siam Afo, Alhaji Lateef Kashia, Hausa Community, Igbo Community, Gbọ́njẹ̀ home and abroad, a kí yín, ẹ ṣé o. Olùkíni Gbọ́njẹ̀tòrò Youth Chairman, Comrade Raji Muizdeen Amisco, alága ìgbìmọ̀ àjọ̀dún ọ̀hún, Comrade Mustapha Nasiru, akọ̀wé, Comrade Muiz Adeniran ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń lo àsìkò yìí láti fi tó gbogbo ènìyàn ìlú Òkè-Òò àti agbègbè rẹ̀ létí wípé àwọn ti padà sí ìlú Òkè-Òò báyìí báyìí pẹ̀lú máṣíìnì èyí tí ó ń ṣe àyẹ̀wò tó sì ń jẹ́ kí àlàáfíà ara ẹni kó péye. Bóyá ẹ̀yin ṣàkíyèsí wípé kàṣà apá ó ń fà yín so, ẹsẹ̀ kò jẹ́ kẹ́ ẹ rìn bó ṣe tọ́, tàbí àyè kan nínú àgọ́ ara yín, iléeṣẹ́ Ralac Ventures wọ́n ní ẹ má ṣe méní kẹ́ ẹ má ṣe méjì mọ́ báyìí o. Ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ àwọn kẹ́ ẹ wá ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé tó jẹ́ titi òyìnbó yìí, èyí tí wọ́n gbé wọlé láti ìlú òyìnbó. Máṣíìnì náà ó mú yẹ̀sì fún gbogbo àwọn tó ń lò ó, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé òṣùbà fún ọba dániwáyé láti ara iléeṣẹ́ Ralac Ventures. Ilẹ̀kùn iléeṣẹ́ Ralac Ventures ó ti ṣí kalẹ̀ báyìí ní ìlú Òkè O. Alhaji Àbọ̀lọ́rẹ wọ́n ti wà ní ìlú Òkè O báyìí báyìí. Ní déédéé aago 8:30 ní ẹ̀yìn ènìyàn lẹ́wọ̀n máa ṣalábàápàdé Alhaji Àbọ̀lọ́rẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ní ká fi tó yín létí wípé gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ alágbàtà ní iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ní ẹ máa bọ̀ wá pẹ̀lú owó tí kò gúnpá tẹ́ fi kó egbòogi ìbílẹ̀ tí wọ́n fi ọgbọ́n ìgbàlódé gbé jáde tẹ́ fi kó ní iléeṣẹ́ wọn, tó sì jẹ́ wípé èrè gọbọi ló wà lórí rẹ̀. Fún gbogbo ẹ̀yin alára túntà, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Ralac Ventures. Olú-iléeṣẹ́ wọn ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà Òkè Ayọ̀ ní ojú bàbá. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè Ihò ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Òkè Ihò. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Àgọ́ Ààrẹ ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní orílẹ̀-èdè Benin ní ìlú Gàyà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú-iléeṣẹ́ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370, 09063822370. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Àwọn ará Eléwúrẹ́ ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá síbi ayẹyẹ àjọ̀dún Eléwúrẹ́, bẹ̀rẹ̀ láti orí kábíyèsí Oúnjẹ ti ìlú Òkè-Òwò, Ọba Abdulrafiu Oṣuọlálé Adéyìí Tọ́kejì, Baálẹ̀ Òlèlè, High Chief Gbóyèládé Ọlájídé Akíntọ́lá àti àwọn ìgbìmọ̀ wọn, olórí ọ̀dọ́ Òlèlè àti àwọn tí wọ́n jọ wá. Adúpẹ́ lọ́wọ́ tọkùnrin àti obìnrin Eléwúrẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n wá bá wa ṣe ayẹyẹ àjọ̀dún eléyìí tí a ṣe ní Eléwúrẹ́. Adúpẹ́ púpọ̀ pé ẹ ṣé o. Olùkéde: alága, akọ̀wé àti olórí ọ̀dọ́ Eléwúrẹ́. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Èyí ni ìkíni tí ó wá láti ọ̀dọ̀ Mr. Afọlábí Ibrahim Adesina tí gbogbo èèyàn mọ̀ sí Ibro Malaika. Wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá síbi launching álbọ̀mù wọn tí wọ́n gbé jáde tí wọ́n pe àkọlé rẹ̀ ní Destiny, látòrí kábíyèsí Ọba Najibdeen Àfọlábí Gbadéwọ̀lú Gẹ̀gùn Ayétòrò Òkè, Ọba Jeremiah Ọ̀ṣìnbọ́adé Bájígan ti Ìlàjì Òkè, Ọba Lawal Alébíoṣù Bájígan ti Ìlàjì Ilé, àwọn tí wọ́n wá láti ìlú Ìmọ̀tán, ìlú Ìṣẹ́yìn àti ibikíbi, pàápàá jùlọ láti ìpínlẹ̀ Èkó, ìlú Ìbàdàn. Àwọn à ń ṣe ládùúrà wípé irú oore báyìí kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa o, àmín. Olùkíni Mr. Afọlábí Ibrahim Adesina tí gbogbo èèyàn mọ̀ sí Ibro Malaika.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀ o, ó ń sun sápá àwájú. Ìjọba ìpínlẹ̀ Kwara bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ lórí rédíò fáwọn akẹ́kọ̀ọ́ nítorí ìkọlù ní àwọn agbègbè kan. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde. Ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé òtítọ́ ni wípé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní tìbútòrò ìpínlẹ̀ náà yóò padà sí ẹnu ètò ẹ̀kọ́ wọn ní ọjọ́ 5 òní, ọjọ́ Ajé, ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 fún sáà ètò ẹ̀kọ́ kejì. Àmọ́ o, ní àwọn ìjọba ìbílẹ̀ kan tí ètò ààbò tí kò ti fẹsẹ̀ rinlẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ láwọn agbègbè náà ni wọ́n máa gba ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́. Ìdarí yìí ló wáyé nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè ọmọnìyàn ní ìpínlẹ̀ Kwara tí wọ́n fi léde lánàá ọjọ́ Àìkú. Agbẹnusọ fún iléeṣẹ́ náà, Peter Amọ́gbọ́njayé, nínú ọ̀rọ̀ náà tó fi léde lórúkọ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ Lawan Ọlọ́rungbẹ́bẹ̀, ó sọ pé ìjọba fẹnu kò lórí ìdarí yìí láti jẹ́ kí ètò ààbò tó péye kó wà fún àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́. Ó sọ wípé láwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ti wáyé, àwọn nìkan ni wọ́n máa kẹ́kọ̀ọ́ wọn lórí rédíò, ṣùgbọ́n ní àwọn agbègbè tí ètò ààbò tó ti dúró déédéé, wọ́n sọ wípé àwọn olùkọ́ wọn wọ́n máa kọ́ wọn nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ní kété tí ètò ààbò tó bá ti fẹsẹ̀ rinlẹ̀ padà ní àwọn agbègbè tí ètò ààbò tó ti mẹ́hẹ, ó ní wọ́n padà sí ẹnu yàrá kíláàsì ìkẹ́kọ̀ọ́ wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà, níbi tí èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti sọ̀rọ̀ jáde tó ní ẹ wò ó, tí Alex Otti tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, eléyìí yóò tún fi kún ìjáwé olúborí rẹ̀ fún sáà ẹlẹ́ẹ̀kejì lọ́dún 2027. Àwọn tí yóò jẹ́ ìkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ pé ọ̀tọ̀ ní igun tọ̀dọ̀ tiwọn, Sẹ́nitọ̀ Adolphus Wabara, òun náà ló ti sọ̀rọ̀ jáde o, tó ń jẹ́ ó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti, ó ní tó bá lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, yóò jẹ́ kí àtijáwé olúborí rẹ̀ fún sáà ẹlẹ́ẹ̀kejì lọ́dún 2027 kọ́rẹ́sẹ̀ wálẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Otti náà ni ẹni tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party tó jẹ́ gómìnà kan ṣoṣo tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Umuahia Tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Abia. Wabara òun náà ló ṣe àpèjúwe Otti gẹ́gẹ́ bí ẹni tí yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, tí ẹgbẹ́ òṣèlú PDP tí yóò sì gbèrú. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ilẹ̀ ti wà ńlẹ̀ fún Alex Otti tó bá ti ṣetán báyìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, nítorí pé eléyìí yóò jẹ́ èrè fún òun, bákan náà yóò jẹ́ èrè fún ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìdàgbàsókè ẹlẹ́lẹ́kejì eléyìí tí ó ti ní lọ́kàn láti jẹ́ kí ó bá ìpínlẹ̀ Anambra, ìpínlẹ̀ Abia, òun náà ni yóò padà wá sí ìmúṣẹ ò, nítorí pé ẹgbẹ́ òṣèlú eléyìí tó lè fún un láàyè láti tàn ká kó nà yẹ́ dáadáa, òun náà ni ẹgbẹ́ òṣèlú PDP. Wàbára òun ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ìròyìn yìí ló jáde wá o láti ọ̀dọ̀ àwọn àgbáríjọpọ̀ agbègbè Ayétòrò Kọ̀wọ̀ sí lágbègbè Òkè Ògùn ní ìjọba ìbílẹ̀ Kájọlà. Àtẹ̀jáde náà ló sọ wípé ẹ jẹ́ ká pawọ́pọ̀ láti jẹ́ kí àlàáfíà tó lọ́ọ̀rìn kó wà ní agbègbè wa. Àwọn Ayétòrò Kọ̀wọ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìpàdé ọlọ́dọọdún wọn, èyí tí wọ́n ṣe nínú ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ayétòrò Kọ̀wọ̀ sí lábẹ́ ìdarí baálẹ̀ Gẹ̀gùn títí Ayétòrò Kọ̀wọ̀ sí àti gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ tó fi mọ́ àwọn ọmọ Ayétòrò Kọ̀wọ̀ sí lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n pawọ́pọ̀ láti ṣe ìpàdé ọ̀hún. Oríṣiríṣi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti wíwá ojútùú sí àlàáfíà àti ìlọsíwájú agbègbè náà òun ni wọ́n fọ̀rọ̀ jọ̀rọ̀ lórí rẹ̀. Lára rẹ̀ láti rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí àwọn kan kí wọ́n máa já ilẹ̀ gbà tàbí kí ètò ààbò kó má fẹsẹ̀ rinlẹ̀, pẹ̀lú kí wọ́n wá òpin àti sí kí wọ́n wá ojútùú àti ọ̀nà àbáyọ sí nǹkan tó ní ṣe pẹ̀lú gbódòǹrosọ láàrin àwọn àgbẹ̀ àti àwọn adaranjẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ọ̀hún, wọ́n ṣàlàyé wípé oríṣiríṣi àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlà ilẹ̀ òun ló ti wà ní ilé ẹjọ́. Wọ́n wá ń ké sí àwọn ènìyàn ìlú wípé kí wọ́n ṣọ́ra o láti ra ilẹ̀ lọ́wọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò èyí tí wọ́n fi dúdú bojú wípé àwọn ta ilẹ̀ Ayétòrò Kọ̀wọ̀ sí fún wọn, nítorí wípé àwọn jàgùdà páálí alọ́kólóhunkígbe òjálẹ̀ onílé fi bọ́ tiẹ̀ lẹ́yìn wọ́n wà níta. Nínú ọ̀rọ̀ náà, wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn fi ojú àìdára àwọn fi wo kí àwọn kan kí wọ́n máa daran jẹ̀ láti jẹ́ kí èrè oko àwọn àgbẹ̀ láti jẹ́ kó ní ìdìbàjẹ́ àti láti jẹ́ kí ohun gbogbo èyí tí ó ti ní ṣe pẹ̀lú àlàáfíà láti jẹ́ kó di ìmẹ́rí. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti ń ké sí àwọn tí wọ́n jẹ́ adaranjẹ̀ wípé ẹ gba àlàáfíà láàyè. Wọ́n sọ wípé ìfẹnukò yìí òun ni àwọn ti fẹnu rẹ̀ jóná tó ti lé ní ọdún 5 sẹ́yìn. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n gbé oríyìn fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alámúlégbè wọn tó jẹ́ pé wọ́n gba àlàáfíà láàyè. Wọ́n ní ẹ máa jẹ́ kí irú àlàáfíà báyìí kó tún máa tẹ̀síwájú. Nínú ọ̀rọ̀ náà, wọ́n tún ké sí gbogbo àwọn agbègbè àti gbogbo àwọn ọmọ tí ó yí agbègbè náà ká wípé kí wọ́n wà ní ìfọwọ́sowọ́pọ̀ o, àwọn ò ní gba ìwà kò tọ́ láàyè, àwọn ìwà kò tọ́ bíi ká máa ki iná bọ igbó láti ba èrè oko àwọn àgbẹ̀ jẹ́ látàrí wípé wọ́n fẹ́ pa ẹran inú igbó. Wọ́n sọ wípé kí wọ́n ṣọ́ra fún irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ké sí àwọn àgbẹ̀ wípé kí wọ́n wà ní ìfọwọ́sowọ́pọ̀. Wọ́n tún ké sí gbogbo àwọn lẹ́kalẹ́ka àti gbogbo àwọn ènìyàn wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́papọ̀ láti jẹ́ kí agbègbè Ayétòrò Kọ̀wọ̀ sí kó ní ìdàgbàsókè àti ìlọsíwájú eléyìí tó péye. Wọ́n sọ wípé gbogbo àwọn tí wọn kì í ṣe ọmọ agbègbè náà, bóyá àwọn tí wọ́n wá ṣiṣẹ́ láti orílẹ̀-èdè kan tàbí àwọn ọmọ agbègbè náà èyí tí wọ́n ní ìwà tí kò dára lọ́wọ́, wọ́n sọ wípé àwọn yóò fi ojú wọn ba àgọ́ ọlọ́pàá tí wọn ò bá ṣèwé àgbéjẹ́ mọ́wọ́. Lábẹ́ baálẹ̀ Gẹ̀gùn títí Ayétòrò Kọ̀wọ̀ sí, wọ́n gbé oríyìn fún gbogbo àwọn aláfọwọ́sowọ́papọ̀, pàápàá jùlọ Gẹ̀gùn títí Ayétòrò Òkè pẹ̀lú gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ wọn, Bájígan títí ìlú Ìlàjì Òkè àti Ìlàjì Ilé, Ẹlẹ́yìnpọ̀ títí ìlú Ìpàpó pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ káàkiri Ayétòrò Kọ̀wọ̀ sí lápapọ̀. Wọ́n gbé oríyìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS, àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó fi mọ́ gbogbo àwọn tí wọ́n so wọ́ papọ̀ láti jẹ́ kí àlàáfíà kó fẹsẹ̀ rinlẹ̀ ní agbègbè náà. Wọ́n wá ń ké sí gbogbo àwọn ènìyàn wípé ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè ládùúgbò wa. Àtẹ̀jáde náà ni wọ́n jùmọ̀ buwọ́lù láti ọwọ́ Pa Moshood Adeleke tí wọ́n jẹ́ alága pẹ̀lú Ògúnlérè Joseph akọ̀wé. Àtẹ̀jáde náà ló wá láti agbègbè Ayétòrò kọ̀wọ̀ sí.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Peter Obi ló ti sọ fún ìjọba àpapọ̀ wípé àkókò rèé o láti jẹ́ kí ìgbésùmọ̀mí ìpànìyàn kó dópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jáde dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party, tó tuntun jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi, òun náà ló mọ̀ ti pé ìjọba àpapọ̀ láti fi òpin sí ìpànìyàn eléyìí tí ń pa àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ eléyìí tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń ta sílẹ̀. Obi ló sọ̀rọ̀ yìí jáde o lójú òpó ayélujára X rẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú ní alẹ́. Òun náà ló fi sọ̀rọ̀ wọn o, tó ń ṣe àpèjúwe ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ Niger gẹ́gẹ́ bí eléyìí tí ó gbẹ̀nù tán, tó sì jẹ́ èyí tó banilẹ́rù jọjọ o. Nínú ọ̀rọ̀ eléyìí tí èèkàn pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún tó sọ síta, òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé ipa àwọn aláìṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó yẹ kí a ti tètè mójútó. Ó ti á wá dàbí ìgbà tó jẹ́ pé nǹkan tí ò ní nǹkan tó nǹkan tí ò ní mínì, Yorùbá mínì yẹn mò ń wá.
Ó ní kò nítumọ̀.
Nǹkan tí ò nítumọ̀, ó ṣeun. Wọ́n ló ti wá di tí ò nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé tẹ́ ẹ bá ti á wá rí yàn báyìí, gbígbẹ̀mí òun náà ló kù. À ń gbọ́ lónìí, à ń gbọ́ lọ́la, ó ti á wá dàbí ìgbà tí wọ́n sọ pé wọ́n ń pẹ̀ràn lódò. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé bẹ́ẹ̀ ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé ní àná òde yìí, ó fi àná pé lánàá, ó ní náà ni wọ́n sọ pé wọ́n ya wọ apá àbìkan ní ìpínlẹ̀ Plateau, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ni wọ́n gbẹ̀mí mì lóru ọjọ́ ọdún tuntun tí í ṣe New Year. Wọ́n ní ìpínlẹ̀ Katsina náà ní apá àbìkan bẹ̀, wọ́n ẹ̀mí sọnù ká àwọn èèyàn wọ́n yìí tún ṣe léṣe yánnayànna. Ó ní ká tó wá sọ àná, ó fi àná, ó fò ní pé ó fàná pé lónìí. Ó ní ká tó wá sọ òní ní ìpínlẹ̀ Niger, ó ní ẹ wò a tún gbọ́ wípé àwọn ènìyàn tí wọ́n tó 40 níye, òun náà ni wọ́n sọ ẹ̀mí wọn nù nínú ọjà kan eléyìí tí wọ́n pè ní Kasuwan Daji ní ìpínlẹ̀ náà. Ó lélẹ́yìí ó ti wá tó àpérò eléyìí tí ìjọba àpapọ̀ tó yẹ kí wọ́n mójútó. Ẹ dákun o, ìta ṣe lọ́dún tó kọjá, ọdún ọjọ́ mélòó láti ìlò nínú ọdún yìí, ní kọ́ lọ́jọ́ karùn-ún yìí. Ó ní ẹ wò ó, àwọn èèyàn wọ́n mọ̀ tún ti sọ ẹ̀mí wọn nù, àti àwa sọ ẹ̀mí àwọn èèyàn di bí ìgbà tó jẹ́ pé à ń tayọ ọlọ́pọ́n ni èyí jẹ èyí ọ̀jẹ̀. Ìjọba àpapọ̀, ẹ gbúdọ̀ tètè mójútó o, nítorí pé ẹni ọba òun náà ló mọ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Bọ́sìyìn kó wá wí tẹnu ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n fi ìwé ìpè ṣọwọ́ sí olùṣọ́ àgùntàn àgbà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀kàfọ̀. Wọ́n ní wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó fi tipátipá ó fi ṣe kìnìyàn fún àwọn ènìyàn àti oríṣiríṣi àwọn ẹ̀sùn míì ni wọ́n fi kan olùṣọ́ àgùntàn ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti fi ìwé ṣọwọ́ sí olùṣọ́ àgùntàn àgbà ìjọ Mountain of Liberation and Miracle Ministry tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chris Okafor. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìwà ọ̀daràn àti ká máa fi mọ́fínlẹ̀ káàkiri lórí ìwà kò tọ́ láàrin ìlú ni wọ́n fi ìwé ìpè náà ṣọwọ́ sí olùṣọ́ àgùntàn Okafor wípé kó wá wí tẹnu ẹ̀, torí wípé ó lẹ́bọ lọ́rù, ó sì ní ẹjọ́ jẹ́. Ọ̀rọ̀ náà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi síta ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé lónìí ọjọ́ Ajé ní déédéé aago 10 òwúrọ̀, ó gbọ́dọ̀ yọjú sí iléeṣẹ́ igbákejì kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó fi léde, ìyẹn Abímbọ́lá Adébísí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ pẹ̀lú àṣẹ tí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó fi léde, Ọlọ́rundáre Jimoh, ló pa àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti igbákejì iléeṣẹ́ ọlọ́pàá láṣẹ bẹ́ẹ̀ láti jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ìwádìí tó lọ́ọ̀rìn nípa ìwà àti ẹ̀sùn tí wọ́n fi kan olùṣọ́ àgùntàn Ọ̀kàfọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Wike ló tún ti wí nǹkan ò. Kí ni Wike wí? Wike ní òun ò ní jẹ́ kí wọ́n tẹ òun rì lágbo òṣèlú lọ́dún 2027.
Ẹni tí ó jẹ́ mínísítà fún olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, Nyesom Wike, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun ò ní jẹ́ kẹ́nìkan kó pa òun tì nínú ètò òdìbò gbogbogbò lọ́dún 2027, nígbà tí ó ń bá àwọn èèkàn láwùjọ ìjọba ìbílẹ̀ Okrika tó ń bá wọn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ fún àwọn alátìlẹyìn rẹ̀ o wípé ẹ dákun, ẹ jẹ́ á jọ ṣiṣẹ́ papọ̀ fún ààrẹ Bọ́lá Tinubu nínú ètò òdìbò ọdún 2027, níbi tí ó ti ṣíṣọ lójú rẹ̀ wípé ààrẹ Bọ́lá Tinubu òun náà la ṣiṣẹ́ fún o tó bá ti di ọdún 2027. Ó ní àwa ti pinnu wípé nígbà tí ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n bá ti ń sọ wípé àwọn ó ṣe iṣẹ́ takuntakun, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Rivers, ó ní ẹ wò ó, á ṣe àtìlẹ́yìn ó ní fún wọn o. Ó ní ṣùgbọ́n ará ẹnìkan òkú wọ́n ní ta lẹ́nìkan òkú, wọ́n wá sákú rẹ̀ Fubara. Ó ní ẹ irọ́ o, a ní tún ṣe àṣìṣe míì mọ́ ní ìpínlẹ̀ yìí, nítorí pé èmi ò lè jẹ́ kẹ́nìkan kọ́ lóun ó tẹ̀mí rì ní agbo òṣèlú. Èmi ò sì ní gbà kẹ́nìkan ó lè sọ pé tóun bá fi lè goróyè lẹ́lẹ́kejì òun ó tẹ̀mí rì. Ó ní a gbúdọ̀ ṣerú àṣìṣe báwọn, a tún gbúdọ̀ ṣerú ẹ̀ mọ́. Wike òun náà lọ sọ̀rọ̀. Ìwé ìròyìn Bíbélì sọ wípé aláìṣẹ̀ yọmọ sáńgbà fẹ́nìkan kan ọ̀bá lè. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ kọ́. Èmi mo fi kóòtù ń kún o, kò sínú ìròyìn o.
Kò sí bí àbí. Tó àṣìwí òṣì o, àṣìgbọ́ ló wà o. Ẹ má ṣe ṣì mí gbọ́, ẹ̀yin ènìyàn ìlú. Èmi ò sọ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹnu mi àgò, àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ń wá mi o. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ òun ò ṣẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò lẹ́bọ lẹ́rù o. Sheikh Gumi òun ló máa jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ o pẹ̀lú fọ́nrán fídíò kan tó ń jà ràn lórí ayélujára. Ẹnìkan tó jẹ́ onímọ̀ nípa ìsìn Islam tó ń gbé ní ìpínlẹ̀ Kaduna, Sheikh Ahmed Gumi, ló ti jiyàn àhesọ ọ̀rọ̀ kan tó ń jà ràn ní ìgboro ayé wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè United States of America wọ́n ń wá òun, àti wípé o wọ́n fẹ́ tẹ ojú òun mẹ́rẹ̀, wọ́n fẹ́ fi ojú òun gbolẹ̀. Nínú ọ̀rọ̀ tí Gumi sọ, ó jẹ́ kó di mímọ̀ wípé fọ́nrán fídíò tó jáde yẹn, ó ti jáde tipẹ́tipẹ́ láti ọdún 2012. Òun ni fọ́nrán fídíò ọ̀hún ti jáde nígbà tí àwọn ènìyàn kan tó jẹ́ wípé wọ́n jẹ́ afurasí ikọ̀ Boko Haram tí wọ́n fẹ́ gba ẹ̀mí lọ́rùn òun. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé àwọn kan wọ́n sá pamọ́ síbi abẹ́ àwọn ikọ̀ Boko Haram afẹ̀míṣòfò tí wọ́n sì ń wá ẹ̀mí òun. Ó ní láti ìgbà náà ni fọ́nrán fídíò náà ti jáde. Nínú ọ̀rọ̀ tó bá àwọn oníwèé ìròyìn Leadership sọ lánàá lálẹ́ àná ọjọ́ Àìkú ló ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ìròyìn tó gbalé, tó gba ọwọ́ odò, tó gba oko, tó sì jẹ́ ìròyìn òfegé òfúùtù fẹ́ẹ̀tẹ̀, ìròyìn àṣà tí ò ní kán, òun ni wípé àwọn ènìyàn wọ́n sọ wípé òun sọ jáde láti ẹnu òun wípé àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ń wá òun. Ó ní wọn ò wá mi o, bẹ́ẹ̀ ni ẹnìkankan kò dúnkokò kò dúnkokò ní wọ́n mọ́ òun, wípé fọ́nrán fídíò tí wọ́n ń sọ nípa rẹ̀ yìí, ó ti jáde láti ọdún 2012. Gẹ́gẹ́ bó ṣe wí, ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde. Ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Azim ló ti ń sọ̀rọ̀ wípé òun ò ní sinmi ò lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí òun náà ti fi ìgbà kan rí fi àìrónú rẹ̀ hàn láti jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà, Dókítà Gbẹ̀ngà Azim, òun náà ló ti sọ wípé òun ó tún máa ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ohun tó bá rí ó ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi gòkè àgbà, òun ó máa sapá tòun o láti jẹ́ kí orílẹ̀-èdè yìí kó máa tẹ̀ sọ́wọ́ wájú. Azim náà ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ fún àwọn tí wọ́n wá láti àárín gbùngbùn apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Azim òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí nǹkan kan eléyìí tí a lè ṣe òbí kò ṣe láti mú àwọn tí wọ́n wá láti apá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti mú wọn papọ̀. Azim náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó tó ń tó yẹ kéèyàn sọ pé mo yọwọ́ mi, mo yẹsẹ̀ mi, nítorí pé ọ̀rọ̀ ìṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà ti di bó o bá ọpá bó o bá kó o sì bù ú lẹ́sẹ̀. Ó ní ṣùgbọ́n òun ò ní tẹ̀tì láti máa ṣe àtìlẹ́yìn eléyìí tóun ti ń ṣe láti ìgbà yìí wá fún ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bó ti wí, oúnjẹ di mímọ̀ wípé láti jẹ́ kó dáa, àjùmọ̀ṣe gbogbo wa náà ní ìwé ìròyìn The Nation òun náà Ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti fẹ́ mú ìròyìn yìí wá ní belenja o. Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ plumber ni ó mà ti fi ẹ̀sùn kan àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wípé wọ́n ń lọ àwọn ènìyàn lọ́wọ́ gbà, bẹ́ẹ̀ ni wọ́n kọjú ìbọn dà òun, tí wọ́n sì sọ wípé kóun tẹ owó, kóun ó tẹ 700,000 náírà fún àwọn lójú ìbọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde. Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ plumber èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nífẹ̀mí Oyèrìndé ló ti nàka àléébù sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, tó sọ wípé wọ́n dá òun dúró tí wọ́n sì kọjú ìbọn dà òun ní orí afárá Ọ̀tẹ́dọ́lá ní ìpínlẹ̀ Èkó. Ó sọ wípé 700 mílíọ̀nù, 700,000 náírà ni wọ́n sọ wípé kí òun kó tẹ̀ fún àwọn o. Ẹni náà ló lọ sí ọ̀dọ̀ àwọn oníwèé ìròyìn Punch tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn wípé nǹkan tí wọ́n ṣe náà ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ó ní nígbà tí òun kọjá lọ lórí afárá Ọ̀tẹ́dọ́lá ní ìpínlẹ̀ Èkó ni àwọn ọlọ́pàá ni wọ́n bá dá òun dúró, òun sì dúró fún wọn. Wọ́n bá sọ yìí pé kí òun ó gbé báàgì òun jáde, òun gbé jáde. Wọ́n sì gbé báàgì ọ̀hún sórí bọ́nẹ̀tì ọkọ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wò. Ó ní nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé àwọn ẹni náà wọ́n yẹ gbogbo ẹ̀ wò tán ni wọ́n bá sọ wípé kí òun ó tẹ owó, tí wọ́n sì kọjú ìbọn dà òun. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Jẹ́ mẹ́lẹ̀ yìí náà belenja nínú ìwé ìròyìn The Nation, èèkàn tó mọ̀ nípa ojú àálò ojú òpó ayélujára náà ló ti sọ̀rọ̀, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìgbésẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó fẹ́ gbé lórí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ olélẹ́yìí ọmọ dáàpọ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bàbá ìgbésẹ̀ tí ó fẹ́ gbé yìí yẹn, Ọ̀gbẹ́ni Kúnlé Ibrahim náà ló ti kín ààrẹ lẹ́yìn. Ó lélẹ́yìí yóò jẹ́ kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó rẹ́sẹ̀ walẹ̀, látàrí wípé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, nítorí pé tí wọ́n bá ti jẹ́ kí ètò ààbò látàrí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó bá ti múlẹ̀ dáadáa, pàápàá jùlọ ní ìpínlẹ̀, ètò ààbò yìí yóò jẹ́ kí ìgbáyégbádùn àti àlàáfíà kó jọba láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìgbénìyàn àti ìgbéniṣòwò ìpànìyàn lọ́tún lọ́sì eléyìí yóò jẹ́ àmójútó fún àwọn agbọnnu eléyìí tí wọ́n gbọ́dọ̀ mójútó lórílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Tó jẹ́ ká gbé súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa. A ti ṣí ojú òpó ìkànnì wa kalẹ̀ báyìí, ẹ lè bá wa dá sí i. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ bá wa dá sí. Nǹkan tá a bá wí níbí, ẹ má bá wa wí o.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe é ti gbọ́? A ti ṣí ojú òpó kalẹ̀, 070 47 7064, 070 47 7064, òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí i.
47
Hello, ẹ káàárọ̀ o.
Hello, abẹ́rẹ́ kéré, ẹ káàárọ̀.
Ẹ
Ẹ káàárọ̀ o.
Ó bí o, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú wọṣẹ́ lónìí o.
Ẹ ṣeun.
Àánú Ọlọ́run.
Wọṣẹ́ lónìí.
Àwọn ò fìgbà kan mọ́ wọṣẹ́ tẹ́lẹ̀.
Wọṣẹ́ lónìí bò.
Àwọn olùkọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́ lónìí.
Ẹ mo ní àánú Ọlọ́run yóò máa bá wa gbé.
Àmín.
A ti mọ̀ pé gbogbo ìgbàlẹ̀ yìí wọṣẹ́ ń kiri. Èyí tẹ́lẹ̀ kàn fẹ́ bá rẹ wa sọ lórílẹ̀‐èdè ni pé kí wọ́n dákun Ọlọ́run ọdún tuntun tá a ṣẹ̀ṣẹ̀ kó sí yìí. Wọ́n jẹ́ kí á rí àmì tuntun nípa ètò ààbò. Kò sí ìrọ̀rùn ní káàkiri, kọ́lọ̀ bọ́dá kọ́ má já bọ́ sọ́wọ́ lọ́wọ́.
Àmín o.
Ẹ̀yin tẹ́ ń kàròyìn yìí ní ẹ̀sìn ẹ̀ ní ìdìde nílé iṣẹ́ ìròyìn nìkẹ́ lọ bọ́ sọ́wọ́ àwọn ajínigbé o.
Àmín o. Àmín o.
Gbogbo wa pátá, Ọlọ́run ní já bọ́ sọ́wọ́ ajínigbé o.
Àmín o.
Láhàólà wàlá kúwàtà sí ìlà abẹ́lá ìlà ìlà sí.
ìlà Ẹ ṣé o.
Aláìsàn bá ti lóníkọ ló ń ṣàdúrà bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ máa yín tẹ́ fi ń gbọ́ wálẹ̀.
070 47 7064. Àwa la já ìpè wọn láti ọ̀dọ̀ wa ń bí. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí rédíò yín sílẹ̀. Tẹ́ ẹ bá yí sílẹ̀, tó bá ti ń dún padà sí wa létí, a ó jà ni o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Yes sir.
Láti ìlú òkè láti ń pè yín sà, Mr. Adélugbé láti ìlú òkè.
Láti ìlú wo lẹ pé?
Láti ìlú òkè òkè ìlú
Òkè òkè òkè.
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀. Èyí tí mo fẹ́ dá sílẹ̀ lọ́rọ̀ ti àwọn oní agbésùmọ̀mí yẹn. Ọlọ́run bá dúdú gbàgbé kọ́dọ̀ kó ṣàánú fún apẹ̀lú ọ̀rọ̀ wọn.
Àmín o.
Ọ̀rọ̀ àwọn ìjọba gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́, ìgbìyànjú wọn, wọ́n gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yẹn ó kù díẹ̀ káàtó. Irú ibi tí wọ́n ní wọ́n lọ sí, tí wọ́n ní wọ́n lọ ya bù wọ́n láti tí wọ́n ya ibù wọn, tí wọ́n ya lọ sínú ọjà, tí wọ́n lọ bá àwọn tí ipa bí ọgbọ̀n yẹn ó lé nǹkan kan yẹn. Kó tó di pé àwọn yẹn kúrò ńbẹ̀ yẹn, ó yẹ kí àwọn agbófinró, ó yẹ kí wọ́n rí bọ́tẹ̀ jẹ́ ìyẹn nìkan nínú àwọn agbésùnmọ̀mí yẹn, ó yẹ kí wọ́n rí mú nínú wọn. Bọ́ọ̀tò àtún lè blame àwọn èèyàn náà, bóyá nínú ìgbìyànjú wọn, wọ́n bá rò pé táwọn bá lọ, àwọn tún lè ó tún lè ṣàkóbá fáwọn aráàlú, ní ìjẹ́ kí wọ́n lè gbé, ní ìjẹ́ kí wọ́n lè rí gbèsè yẹn. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn náà, Ọlọ́run jẹ́ pé Ọlọ́run sọ Nàìjíríà di ìrọ̀rùn fún gbogbo wa.
Àmín o.
Àní bọ́ sọ́wọ́ lọ́wọ́.
Àmín, ẹ ṣé o.
Àti ní kúkú yà.
Ẹ ṣé o.
Mr. Adéríbigbé láti ìlú òkè o.
Ẹ ṣé sá o, ẹ ṣé o.
Ọgbọ́n.
070477064 lójú òpó ayélujára. Amos Adébárẹ̀, bẹ́ẹ̀ ni Sanusi Isa, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Arówódùwé Gafar, wọ́n ti kí wa. Mohammed Asisat, wọ́n ní good morning. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ipò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Wálé ọmọ tó wá sí láti Ajíkí bẹ̀ lókè o.
Ẹ káàárọ̀, Mr. Wálé.
Mọ̀rẹ́ tí òbí mú wá fún ààrẹ láti ètò ààbò pé kò dáa tó kẹ́jẹ́ pé 2026 a tún gbọ́ pé iye èèyàn báyìí làwọn tó ń a sì gbọ́ pé àwọn Amẹ́ríkà ń rìn wá lọ́wọ́, kí wọ́n tún bá fi mọ ìmú ìkíni rẹ̀ lọ́wọ́ yìí, kí wọ́n bá fi kún sí i, kí wọ́n bá wa yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí kó ń bẹ́ẹ̀. 2026 yìí a fẹ́ máa gbọ́ pé kò sí kidnapper kan, kò sì sí pé wọ́n pa ẹnìkan, kò ní jí wa gbé o. Wálé ọmọlówó aṣẹ́ látàsí Kingdom lókè o.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ìfẹ́ ní sí ìròyìn ká o.
Àmín o.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà aláàlúṣẹ́.
Ẹ káàárọ̀ mà.
Nígbàjẹ́ o.
Àmín o.
Ètò ààbò yìí náà ni ó ṣe pàtàkì. Kórí àti òkú gbogbo yìí tí kálukú ti bá lọ yẹn, 2025 ti kó o lọ ni. Gbogbo yìí táwa ń tún gbọ́ yìí, kọ́lọ́run aláàánú kó ṣe sùúrù. Táwọn aráàánú ọjà tí wọ́n ń bẹ nínú àwọn olóṣèlú tó yẹ pé lọ́jà wọn wà ń lọ́ọ̀ká wọn mọ́, tí wọ́n wà ń pa gbogbo àwọn èèyàn nípakúpa. Abẹ́jọba Nàìjíríà tí wọ́n dàgbò tó bá wa jáwé sóbì. Ọlọ́run ò ní fẹ̀mí gbogbo wa tọrẹ.
Àmín o.
Ìyá àlẹ́ aláṣọ látọjà aláǹlùṣẹ́ ṣípẹ́ FM ò ní bàjẹ́ o.
Ẹ ṣé. Àmín o, ẹ ṣé ìyá àlẹ́ à. 070477064, 070477064. Ìjì ọlá Olúwakẹ́mi, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Mumin Adé, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, orúkọ yẹn gbọ́.
Hello.
Zero, wọ́n ti já. 070477064. Ọ̀tẹ́ Oyètọ́lá Jacob Pọ́nmilé, àwọn náà wọ́n ń kí wa. Alákà Saheed, wọ́n ti kí wa. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ abẹ́rẹ́.
Ẹ káàárọ̀.
Sà o.
Ó bí o ambassador.
Ẹ ra sà, ẹ káàárọ̀ sà.
Àlejò lówó láti ìlú wèrè.
Ẹ káàbọ̀ sà.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ àwọn ọmọ kù tí wọ́n ní wọ́n máa kọ́ ẹ̀kọ́ lórí rédíò.
Nípínlẹ̀ Kwara.
Nítorí pé ààbò bẹ̀ ò tí ì ṣe dáadáa. Àwọn tí ààbò wọn ti ṣe dáadáa, wọ́n ní kí wọ́n máa lọ sí skul mẹ́. Ẹ dákun, báwo ni wọ́n ti mójútó síbi tí wọ́n ti lọ sí skul mẹ́ tí wọ́n ààbò bẹ̀ dá, tí ò ní sínú pé àwọn agbésùnmọ̀mí yóò tún dọ́gbọ́n lọ? Gbogbo agbára tíjọba ní kí wọ́n bá gbọ́dọ̀ gbé ká sá lórí ọ̀rọ̀ ètò ààbò yìí. Ọ̀rọ̀ Wike sì ní àti Fubara, ọmọ ṣèṣì kẹlẹ́ ni wọ́n, àwọn náà lọ́mọ bí wọ́n ti ń jẹ́ tó bá ṣe wọ́n tó ti náà. Nàìjíríà nígbàjẹ́ lọ́sàlá.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. 070477064, 070477064, 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kéré.
Yes, sir.
Obi o.
Apá àtẹ̀kọ́ ọdún àṣọpọ̀ ẹ̀. Oríyọmí ló ń sọ̀rọ̀ láti wèrè o. Ẹ dákun, lérí ọ̀tọ̀ ètò ààbò yín náà ni èmi fẹ́ bẹ ìjọba wa sí.
Ẹ káàbọ̀.
Tó gbogbo ọjà tó ń lọ ṣe nísìnyí, àìmọye ọjà náà tẹ́ pé àjọ níjà pẹ̀lú àwọn èèyàn yìí ni kọ́ sí pọ̀ ńbẹ̀. Nígbà wo la mọ̀ tí wọ́n ṣe tibẹ̀ náà? Ká máa wo kíní kékeré o. Èmi bẹ àwọn ìjọba, kódà pé àwọn àdọ́dá kan tí wọ́n á ṣe kíní fún wa. Wọ́n yan àwọn elétò ààbò, àwọn ọdẹ ìbílẹ̀ tó da gbogbo àwọn nugbó inú igbó tó pé nugbó yẹn, kí wọ́n dàgbù tó ń bójútó àwọn kíní yẹn o. Ẹ̀rù ń bà wá ewu 2026 àti ìlójọ́ mélòó ń bẹ̀, ẹ̀wọ̀ yẹn tó ti pa ara nu gbà o. Iléeṣẹ́ yìí ò ní jóná o, Nàìjíríà yóò ní bàjẹ́ o. Ọ̀làlá haúlá ọ̀là kùwàtà ìlà bìlà.
Ẹ ṣé o. Lójú òpó 070477064. Emmanuel Kẹ́hìndé Adéwálé wọ́n ń kí wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni Ebenezer àwọn náà kí wa láàárọ̀ yìí. 070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ní káàárọ̀ o.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Ọládùnkún Philip látàrí tó ròkè.
À ń gbọ́ yín sà.
Ẹ ṣeun. Ṣe rí nígbà tí à ń sọ yìí pé ààbò wọ́n pé èèyàn tó wọ́n ń wá yẹn kan. Ókè, ẹni tí wọ́n lọ bá ní orí bíríìjì tí wọ́n ní kó gbé àpò rẹ̀.
Àtọ̀dọ̀ yín ló ti já o, kì í ṣe látọ̀dọ̀ wa ń bí o. Àtọ̀dọ̀ yín ló ti já. Ọlánrewájú Kẹ́hìndé wọ́n ń kí wa láti ìlú Adó-Àwáyè, bẹ́ẹ̀ ni Adélékè Adéyẹmọ láti ìlú Ìpàpó, àwọn náà wọ́n ń kí wa. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Ẹ kọ́ tẹ̀lé yàrá iṣẹ́ láti Ṣakí.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín sà.
Tọ́ ẹ ra. Ẹ̀kọ́ ètò ẹ̀kọ́ àtàrà ọlọ́wọ́ bá wà sí ọlọ́wọ́ rẹ̀ dá wa láàmú. Lórí ọ̀tọ̀ ààbò yìí náà ni à ń sọ̀rọ̀ lé lórí. Lọ́dún Nàìjíríà ti Nàìjíríà wa láyà púpọ̀. Kọ́lọ́ nǹkan dáàbò rẹ̀ bò wá. Ẹ dákun, ẹ bá ọlọ́wọ́, ẹ bá pa àwọn ìwà sáwọn ìjọba, kọ́lọ́ nǹkan pẹ̀sì sí wọn lọ́kàn mi, kọ́lọ́ nǹkan yìí ká wa láyà o, ọlọ́wọ́ dáàbò ẹ̀ bò wá.
Ẹ ṣé o.
Ẹ̀kọ́ àtàrà ọlọ́wọ́ ló jẹ́ àṣìṣe sí o, ẹ̀rí tẹ́lẹ̀ gbogbo ẹ̀wọ̀.
Àmín, àmín, àmín. Lójú òpó ayélujára, Solomon Adéyẹmọ wọ́n ń kí wa, Michael Òjó àwọn náà wọ́n ń kí wa, gbogbo yẹn pátápátá náà ni a kí. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń bọ̀. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń bọ̀. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tó màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún wọn. Ipò ẹ̀fẹ̀ sálà wà gbà. Ajéwọlé sọ fún wọn. Ipò ẹ̀fẹ̀ sálà wà gbà. Tẹ bá fẹ́ polówó. Ipò ẹ̀fẹ̀ sálà wà gbà. Tẹ bá fẹ́ polówó ọjà sí ipò ẹ̀fẹ̀ mi. Ẹ bá sì gé kápá àgbo wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó. Ajéwọlé sọ fún wọn. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ajéwọlé sọ fún wọn. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí ipò ẹ̀fẹ̀.
Ẹ bá sì jẹ́ ká pa ààbò wọn.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n, wọ́n ń kọ́ni ní nǹkan gbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràmàǹdà níléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ̀ bá di ṣe àwàdà, àwàdà tó lè mẹ́rin pòṣónú, bíṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó, wọ́n múra síṣẹ́, èmi yìn wọ́n nípa kájáfáfá káṣohun gbogbo kó máa lárinrin, wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀, gbogbo wọn wọ́n ń wúni lórí gidi, wọ́n ń lọ wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí, wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti rọra lọ bọmìlà díẹ̀ ní kékeré. Ní báyìí a ti wà ní abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a dé yìí. Ẹ jẹ́ ká jọ mójútó torí pé ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì. Wọ́n ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ ni. Olóhùn lọ sí oko, òun lọ sí odò, tó bá tokodé tó todòdé, ó padà wá bá a. Nǹkan tá a bá lè mójú kó ń bẹ́ẹ̀ àmójútó ni o. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò, ká gba àwọn aládarí wa, ká gbà wọ́n nímọ̀ràn, ká pa wọ́n lákìyèsí, ká fi ọ̀rọ̀ tí a bá rí ta ṣàkíyèsí rẹ̀ ká fi tó wọn létí. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí a jọ fi sọ̀rọ̀ lórí ètò ààbò láàárọ̀ yìí náà ni 070477064, 070477064. Òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí i. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ máa, orúkọ yín?
Ìyá mi ní látòkè ògún ní sọ̀rọ̀ o.
À ń gbọ́ yín mà.
Tó ẹ kú iṣẹ́ o, ẹ̀ ní sẹnugbó bí ọwọ́ o.
Àmín o.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín o.
Ọ̀lẹ́ Dọ́lọ́kọ Fadékúnlé Sàrọ́lọ́nà Adéjìtẹ́, ẹ bá wa tó ṣe ń bẹ̀ ló ń jẹ́ tí ń wọlé o, àárẹ̀ sọ̀ dáadáa mọ́ o.
Wọ́n bá yín tún ṣe.
Wọ́n kíjọba ṣàánú wa o.
Ọ̀dà, ẹ ṣé, ìjọba ti gbọ́ yín, aṣojú ìjọba náà ń gbọ́, ambassadọ̀ ti ń gbọ́ yín, ṣe gbọ́? 070477064. Ọ̀fẹ́ ṣe é ṣe ambassadọ̀ ni.
Ó náà ní mísẹ̀.
Ẹ màmá wa ọkọ̀ Adégbìtẹ́.
Bí a sọ wọn kó ambassadọ̀ ìjọba mọ jẹ, ojú ọ̀nà lè tiwa gan da. 070477064. Ẹ jẹ́ bọ́dà bẹ́ẹ̀ kéré lò ìjọba alájọ máa pè jàre.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Dr. Dọ́lá iwájú.
Ẹ káàárọ̀ Ṣàkówó pé o.
pé.
Mr. Abẹ́rẹ́ kéré ẹ̀ mà káàárọ̀.
Ẹ kú ojúmọ́ yìí o.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wa.
Àmín Ọlọ́run.
Ní ọ̀rọ̀ ètò ààbò yẹn náà sì ni kí Ọlọ́run kó ṣàánú wa. A ti bọ́ sínú ọdún míì báyìí. Táwọn ìjọba kí wọ́n dẹ́kun wọn ṣàánú wa lórí ọ̀nà. Lórí ọ̀nà ìṣẹ̀mílé láti ìṣẹ̀mílé ní ìsìn tó fi lọ àárùn tó fi lọ jáde sábẹ́ wáyé. Ọ̀nà ẹ̀yìn ọ̀dá tẹ̀lé oúnjẹ tó ń wọlé. Kí wọ́n dẹ́kun ọdún tuntun abọ́sí, kí wọ́n dẹ́kun kí wọ́n rẹ̀ wá lọ́wọ́ ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ náà sì kan tó kọ́lọ́hún fẹ̀mí fẹ́ni kọ̀ọ̀kẹ́ wa, kọ́lọ́hún má jà kò ṣe dáadáa. Àwọn èèyàn wa dẹ́ bí àmàgbájú ńlá lẹ́ta ẹ̀tọ́ tẹ́lẹ̀ yìí náà ní ìsọ tí ń wọ́pọ̀. Ọlọ́run fẹ̀mí wa ṣòfò ní iṣẹ́ síbò níbàjẹ́.
Àmín. Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, orúkọ yín?
Ẹ kú iṣẹ́ o.
Olúwa ló ń ṣiṣẹ́ o.
Àwọn máa ràn yín lọ́wọ́ o.
Àmín o.
Láti lèrò láti ń sọ̀rọ̀ o.
À ń gbọ́ yín mà. Orúkọ yín láti ìlú Ìlérò?
Ẹ̀yin ẹ dákun. Ọlọ́run ò fowó pin. Orúkọ mi lọ́lọ́run ò fowó pin.
Ọlọ́run ò fowó pin.
Ẹ̀yin bẹ́ẹ̀ ni, ò fowó pin.
Ọ̀dà.
Ẹ̀yin ọ̀nà ilé Adérogún sí.
Ilé Alóko lọ́jà sókè ọmọọba. Àtàn kan wà ń bẹ̀, abẹ́jọba wọn dákun torí Ọlọ́run. Àtàn yìí ni kí wọ́n wá bá wa tún ṣe. Àtàn yìí ti pọ̀, òbítíbitì ní ilẹ̀ tó wà ń bẹ̀. Wọ́n bá wa wá fi ọkọ̀ kó dànù sẹ́yìn díẹ̀. Níbi tó wà tó bá dàsìkò rain season.
Ṣé ẹ màmá, ṣé láàrin ìlú ni àtàn yìí wà àbí láàrin ìlú nílùú Ìlérò?
Àárín ìlú ló wà. Níwájú ilé bàbá Adérogún. Síbẹ̀ lọ bítíbitì àtàn yìí wà.
Ẹ màmá Màmá, màmá, Ẹ àwọn olórí àdúgbò Adérogún àbí ilé Adérogún lẹ pé àwọn olórí àdúgbò òun, ẹ fọ̀rọ̀ yìí tó wọn létí ni?
Wọ́n bá wa fọkọ̀ sí sẹ́yìn díẹ̀, wọ́n dàpọ̀. Yes, sir. Àwọn náà rí o, kò ṣeé fọwọ́ kó o.
Ẹ kí ni ìgbésẹ̀ tí wọ́n wá gbé sí gbé lórí rẹ̀?
Ẹnìkan kò ṣe nǹkan bẹ̀ o, wọ́n dákun tó wọ́n sábà wa sún sẹ́yìn, ó ti pọ̀ jù torí epidemic. Ẹjọ́ torí Ọlọ́run náà là ń bẹ̀jọba ìbílẹ̀ Kájọlá o.
Ẹ màmá, ẹ pààrọwà sí àwọn tí wọ́n ń da ilẹ̀ síbẹ̀. Ṣé báwọn yẹn, ṣé bí àwọn ará àdúgbò òun náà ni wọ́n ń dalẹ̀ síbẹ̀ àbí àwọn ìlú kan ló wà ń dalẹ̀ síbẹ̀ ni?
Àwọn àdúgbò yẹn náà ni.
Ẹ ọ̀ya, ẹ gbà wọ́n mọ̀ràn báyìí, wọ́n ń gbọ́ yín.
Tó ń gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ wọ́n ń dalẹ̀ síbi àtàn ilé Adérogún, àgbà yín mọ̀, ẹjọ́ torí Ọlọ́run, ẹ máa súnlẹ̀ yín sẹ́yìn o tàbí kẹ wá bò mí, nítorí tó bá dàsìkò òjò ń sìn yìí, ẹ dákun torí Ọlọ́run, má fi àjàkálẹ̀ àrùn jà wá o.
Ọ̀dà.
Náà là ń bẹ̀ yín fún, ẹ dákun torí Ọlọ́run o.
Wọ́n ti gbọ́ báyìí.
Kíjọba náà lè rìn wá lọ́wọ́ pé kí nǹkan bá lè fọwọ́ kó o ti pẹ́ ń bẹ̀ o, ó ti pẹ́ ń bẹ̀ o, wọ́n dákun o.
Àwọn náà ti ń gbọ́ bá.
Wọ́n ti ń gbọ́.
Àti fún yín láǹfààní.
Bẹ́ẹ̀ ni.
Àǹfààní ẹ̀ sì lò dáadáa.
ìkéde tẹ̀ sanwó fún la fún yín o.
La fún yín Lọ́fẹ̀ẹ́ lófò.
Bẹ́ẹ̀ ni, fún àǹfààní àwọn ènìyàn wa tí wọ́n wà ní ìlú Ìlérò.
Fún àlàáfíà ara wa náà ni.
Ẹ jẹ́ kí àwa tá a wà ní àdúgbò tí wọ́n wí òun nílé bàbá Adérogún àti àdúgbò rẹ̀ lápapọ̀, ẹ jẹ́ ká ṣe wí agbéjẹ́mọ́wọ́ o fún àǹfààní wa. Bẹ́ẹ̀ ni à ń rọ awọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìbílẹ̀ Kájọlà
Nǹkan bá lè bá wọn ṣe sí i.
lábẹ́ ìṣàkóso alága ìjọba ìbílẹ̀ Kájọlà, Honourable Hakeem Mustapha, kí wọ́n yan àwọn ọmọ ìgbìmọ̀ lọ síbi ààtàn yìí. Láàrin ìlú ni wọ́n sọ pé wà. Oríṣiríṣi àìsàn ló lè fà sí àgọ́ ara àwọn ènìyàn. Ẹ jẹ́ á mójútó. Ṣe ti gbọ́? Ẹ̀yin tẹ́ ń dalẹ̀ síbẹ̀ náà, ẹ má dalẹ̀ síbẹ̀ mọ́, ó léwu o fún ìlera. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ ti wà ń bẹ̀ o. Ẹ̀lú, ẹ ti wà ń bẹ̀, ẹ káàárọ̀ o. 07047700064, 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Kílẹ̀bù àwùjọ láìjọlá ló ń sọ̀rọ̀ láti Kọ̀mú.
Láti ló kọ̀ mọ́, à ń gbọ́ yín sà.
Ọlọ́run á máa fún wa ṣe, ẹ kú ètò.
Ẹ yóò dé yín yẹn sílẹ̀ dáadáa o.
Ìjọba lágbára Ọlọ́run. Ṣe rí nípa ètò ààbò tí à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí sà. Lágbára Ọlọ́run, kí Ọlọ́run kó bá wa fi ọgbọ́n àti ìmọ̀ àti òye sí àwọn ìjọba wa lórí. Torí tẹ́ bá wo ọ̀nà òtún wá sí Gbójà Ìkọ̀mú ń bí, ọ̀nà yẹn ó bàdì kan, ó lágbára, so kọ́lọ́n kó ran àwọn ìjọba wa lọ́wọ́ pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀ tá a ní, yóò ṣe ṣe fún yín o.
Àmín o.
Ọlọ́run máa fún yín ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o. Àmín o.
Bẹ́ẹ̀ ni, Kélẹ̀bà Òjọlá láti ilé Baálẹ̀ Fọláràn níkọ̀mú.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. 070, ìpè ẹyọ kan ṣoṣo náà láǹfààní láti gbé sí: 07047700064, 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Pẹ̀tọ́.
Náà màá wà rèé o.
Ọlọ́run àti amúra abẹ̀rẹ̀ ọdún tuntun láàbùrà. Parí ẹ̀ látàrúgbọ́ lọ́run.
Àmín o.
Nípa ètò ààbò táwọn yìí náà, Ọlọ́run bẹ̀rẹ̀ dákó láàánú wa ni, ó dẹ̀ ṣíjú àánú ẹ̀ wò wá.
Àmín o.
A máa pe àwọn ìjọba wa náà ni látara pé gbogbo àwọn bàbá fìjìláńtẹ́ tí wọ́n dá a lẹ̀, kí wọ́n dákun, kí wọ́n gbà wọ́n padà. Tí wọ́n bá gbà wọ́n padà ni àwọn ni wọ́n mọ gbangba àti kọ̀kọ̀ wa nígboro. Kò pọ́sibù ká pé àmì kan nígboro nílùú lọ́rùn kọ́ máa mọ̀ bí tí a wà. Àwọn ni wọ́n mọ̀ fi tó tó inú ìgbẹ́ta wà ń báyìí. Ọlọ́run ní jẹ́ ọba jẹ́ o, Ọlọ́run bá tó gbogbo ẹ̀ onúdìn látòkè wò ló ń sọ̀rọ̀ alóhùn lé o.
Ẹ ṣé o.
A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni o, Ìtaàsí náà tó.
Ó tó.
Ìtaàsí náà òun.
Bá a bá ti ń fi Tí onílé bá ti ń fi àparí iṣu hàn òwò ilé tó lọ ni A máa lọ lé.
Wọ́n ti ń sọ fálejò pé àwa máa lọ lé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ fún ti tòórọ̀ yìí, ṣùgbọ́n kó tó di pa máa lọ.
Ká tó máa lọ, àwọn òní ni ọjọ́ ìbí ọ̀kan lára àwọn ọmọdé ló lórin mi, Dorcas Adéìfẹ́ Olúwadára sí mi Àlàbánu.
Òní
Kọ́lọ́run jẹ́ kí ọmọ náà kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Òní lọ́jọ́ bí ìyàwó tọ̀dọ̀ tèmi náà.
Lóòótọ́, òní náà tún ní ọjọ́ ìbí mọ́mí àlẹ́ aláṣọ ní ìlú Ìṣẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀ lónìí tán sọjọ́ ìbí.
Eléyìí náà.
Ìyàwó mi specially.
Ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú mọ́mí àlẹ́ aláṣọ ní ìlú Ìṣẹ́yìn. Ẹ kú ayẹyẹ orí kádùn eléyìí. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́ nínú owó, nínú ọlá.
Àmín o.
Ọkọ ò ní kú mọ́ yín lórí.
Àmín.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín náà wọn ò ní kú o. Bẹ́ẹ̀ ni Dorcas Adéìfẹ́ Olúwadára sí mi Àlàbá, ọmọdé ló lórin, happy birthday to you, long life and prosperity. Àwọn òbí rẹ wọ́n ti mọ ọjọ́ ìbí rẹ o, wọn ò ní mọ ọjọ́ ọkú rẹ láṣẹ Èdùmàrè. Tó Bàbá olólùfẹ́.
Àmín, ẹ ṣeun. Ṣèrírí olólùfẹ́. Akí ìyá wa ní ìlú Ìbàdàn, torí ìyá wa ni.
Ìyá gbogbo obìnrin nìyá tí wọ́n ń tọ́jú ẹ, tí irùngbọ̀n bá ń dán, tí gbogbo ẹ̀ ń ṣe.
tí ń tọ́jú ilé. Adúpẹ́ o, adúpẹ́ ikú àdúró tì. I wish you
ọwọ́ àmọ́ sọ̀rọ̀ nsọ.
Ẹ kú ọjọ́ mi ò ní o.
Ó kú àmúmọ́ra.
Àbí
Káì.
a kú ọjọ́ bí òní. I wish you happy birthday, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni o.
Àmín o. Kan láṣẹ Àwọn ọmọ ò ní kú o.
Á jèrè àwọn ọmọ wa o. Mo dúpẹ́ o. A ṣe àmọ́ lóore.
Láṣẹ Èdùmàrè. Ọkọ náà ò ní kú o.
Àmín o.
Odídẹrẹ́ kì í gbé sóko ìwà nǹkan jẹ.
Àmín, àmín, àmín.
Wọn ò ní fi òkú ọkọ yín, wọn ò ní fi sọwọ́ sí yín nílé o.
Àmín o, àmín, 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 àmín.
Láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni wọn ò ní pe ọkọ náà ní pé pàjáwìrì yìí pé tètè mọ́ bọ̀ wá o nítorí aya rẹ̀.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Ẹ wàá jọ dàgbà, ẹ jọ dògbó.
Àmín.
Iṣu ọmọ yóò jìnnà fún wa jẹ o. Happy birthday to you.
Àmín, àmín. Ẹ ṣeun. Kí ló tún kù? Mọ́mí Sharon.
Mọ́mí Sharon.
Mọ́mí Susan.
Mọ́mí Susan.
Mọ́mí Sandra.
Mọ́mí Sandra. Ah, tó happy birthday to you.
Adúpẹ́ o. I wish you happy birthday.
À ń lọ ń jẹ nǹkan happy birthday ní Ìbàdàn báyìí.
Ẹ̀hẹ̀n, á lọ pa á dì pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá máa pàdé tó bá di orí ìrírí olólùfẹ́ ní alẹ́. Títí ìgbà náà, ambassadọ̀ Ọ̀làníwájú Álímì mò ń dágbére láàárọ̀. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá á mọ̀ fa ìkúdẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n gbogbo ẹ̀yin alára wa, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ dúró tì wá bíi ká ṣe ọ̀rùn láti jọ ṣe kìnní ọ̀hún papọ̀. Ìròyìn àjímọ́ná àti abala fìjìláńtẹ́ abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà.
C 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu.